Immediately I enter this bus, I'm not happy. You understand? All the our farmers run for these people, leave their tomato, leave their yam, leave their cassava, leave many things. Run for their life.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé ká tẹ̀síwájú lórí ètò ó ti yá.
Ó wà òkè báyìí lẹ́yìn mọ́tò báyìí.
Good afternoon, sir. Yeah, can we meet your name, sir?
My name is Sunday Adeyemo, aka Sunday Igboho.
Why are we here, sir?
I'm here to come and support my people because of the some kidnapper that they disturb them in this state, in the Kisi area here. So that's why I come to come and support because I need to appreciate Nigeria Army the way we support our people in this state, especially in Oyo State here and Kisi area. So that's why I come to come and support Nigeria Army to appreciate them, especially our vigilante people in Irepodun. Most especially our vigilante people in Irepodun.
Ìrẹ́pọ̀ àwọn olóko.
Irepo and Oorelope. You understand? Olorunsogo. That's why I came here to come and support them, because I don't want all the kidnapper people to take over our land from us. That's why I came here to come and support them.
Which support do you want the government to support?
I want our government, I need to appreciate our governor of Oyo State, Engineer Seyi Makinde, for their support that they give our state, for our vigilante people in Irepodun and Oorelope, because it do a lot of support for our people. You understand? So I need to appreciate our governor, but we need more support from the government for our people. You understand?
Safety.
All the governor of Southwest, I need all their support. You understand? For our people, to make them be happy, to know that the government is behind of them. I understand what I'm saying? To empower our local security, you understand? To make them be good.
So what do you want to say on this Amotekun that they say people should be going online to go and do some registrations?
About the Amotekun of that registration, we want, immediately I enter this bus, I'm not happy. You understand? All the our farmers run for these people, leave their tomato, leave their yam, leave their cassava, leave many things. Run for their life. You understand? So we want our government to empower them, to conquer all the kidnap people, to flush them out in this state, especially in this bush, in this Kisi area.
Your name, sir?
So my name is Sunday Adeyemo, aka Sunday Igboho. Thank you so much.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n olóye gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrin lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ má bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.